Ṣẹ́wọ̀wọ̀ ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Gbogbo ìṣubú ẹ̀dá kọ́ ní ń pani, ọ̀pọ̀ a máa kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ kò sí àjíwò lọ́rọ̀ ilé ayé. Àdánwò tí kádàrá ní fún kóówá wa ló ṣọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹni òye ayé yé, irú wọn ò tó nǹkan. Ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá rekete ní ìkànnì yìí, ìkànnì tó mọ́lẹ̀ dáadáa, tó dùn dáadáa, tó dùn ún gbọ́, tó mọ́lẹ̀ létí, Ìyámọ̀yé TV and Radio. Ìròyìn ojú ń tó la tún gbé dé láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bá a ti máa ń kó àwọn ìròyìn wá pẹ̀lú àwọn ìròyìn ẹ̀dà rẹ̀ lédè Gẹ̀ẹ́sì lẹ́gbọ́tán láìpẹ́ yìí, èyí tó jẹ́ ti èdè abínibí náà rèé níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tí wọ́n ti jáde nínú àwọn ìwé ìròyìn wa káàkiri. Ẹ jẹ́ ìṣíra mú àwọn kókó ìròyìn tá a kó wá síta lénìí pẹ̀lú àwọn ìwé ìròyìn lóríṣiríṣi léyìí tá a ti rí ìwé ìròyìn Punch, Daily Trust, ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn Daily Post, ìwé ìròyìn Vanguard àti àwọn ìròyìn bẹ́ẹ̀ tó jẹ́ àwọn ìwé ìròyìn la kó wá láàárọ̀ yìí. Ohun arò bóyá ó kú léwé kò ì kú légbò níbi ó ṣe jẹ́ lórí ìfẹ̀hónúhàn èyí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n gùn lé látàrí owó ìrànwọ́ epo. Ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀rọ̀ wọn tá a rò bóyá ó kú léwé kò mà kú légbò. Ẹgbẹ́ òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tuntun tuntun tó bá di ọjọ́ 14 oṣù kẹjọ tá a wà yìí. Ojú òpó ìwé ìròyìn Punch ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí ló wà láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ yóò ṣe ìfilọ́lẹ̀ kò síṣẹ́ kò sówó, gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ ló di dandan kó pawó wọlé o. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n bá daṣẹ́ sílẹ̀, ẹ ṣe ìfilọ́lẹ̀ kò síṣẹ́ kò sówó fún wọn. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí náà ló tọ̀ wá. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 tó wáyé, òun ló jẹ́ ètò ìdìbò tó jẹ́ wípé a lè fakọyọ tá a lè gbóríyìn fún pé ó fakọyọ jù nínú gbogbo àkọsílẹ̀ ètò ìdìbò tó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ń ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Post. Ẹgbẹ́ òṣèlú APC mà ti sọ̀rọ̀ níbi ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún níbi wọ́n ṣe yan Ganduje gẹ́gẹ́ bí alága àpapọ̀ ẹgbẹ́ náà tí wọ́n sì yan Basiru gẹ́gẹ́ bí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún lójú òpó ìwé ìròyìn Vanguard. Lórí ọ̀wọ́ owó ìrànwọ́ epo tí wọ́n yọ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nínú wọn ń dùn bí ìgbà tí ẹyẹlé bá yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ látàrí bí Tinubu bó ṣe yọ owó ìrànwọ́ epo kúrò. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Tinubu pé ẹ lọ fọkàn balẹ̀.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹ gbọ́ dáadáa nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí. Ní ìpínlẹ̀ Zamfara, àwọn obìnrin kan tí wọ́n jí gbé, wọ́n mà ti gba òmìnira lẹ́yìn oṣù 7 tí wọ́n ti wà ní ìgbèkùn àwọn ajínigbé. Ọpẹ́ lélẹ́yìí ló mú bẹnu. Ó dá àwọn ìròyìn yìí àti míì lẹ́ máa ní àǹfààní láti gbọ́ nígbà bá dé látòkè lọ́hùn. Ẹ jẹ́ ata kẹ̀kẹ́ ká lọ mú ta jérò. Ìyámọ̀yé TV and Radio, òun náà lẹ́ ń wò rekete lójú òpó yín gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa wò wá. Orúkọ ọmọ ń bọ́ lóhùn ní ìjánu ọmọ Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kọ́ mi. Ṣàgá ni mí, ìṣàgá òkú màsì, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Ẹ̀ka àsán, ẹ̀ka àsán. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa wò. À ń bọ̀, ẹ jẹ́ àdókè lọ́hùn.
Gbogbo aláfẹ́ tó ṣọ yìí ṣoge tó dá lọ Ziana. House of Zion House ti máa rojúlówó tó and Malaysia clothing, Dubai, àwọn designer bag lóríṣiríṣi àtòjìnà tí wọ́n fa aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Bíà ìjà oríṣiríṣi lẹ́ ó ti rí gbogbo ẹ̀rà. House of Zion wà ní 2 márùn ṣògo Parish, Ọlọ́run ṣògo àbí Instagram House of Ziana 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of
Thousands have been disappointed severally. Thousands and tours fully without stress, help you process and secure your visa to student visa to places like Europe, America, Asia, for years. Secure visa for you to UK, USA, and Canada and Umrah services to us. What are you waiting for? Us at number 9, House of Central Mosque and Laroy Hotel, Abiola Way, or 80 wasting money. Pay for peace of mind. Talk to House of Travels and Tours.
Ìpadàbọ̀ wa rèé láti ojú ọjà wa. Ẹ gbọ́, kí lẹ̀yin náà ń tà? Ẹni tó bá ń tajà tó ń ṣiṣẹ́ tí ò polówó, irú ẹni bẹ́ẹ̀ kò yàtọ̀ sẹ́ni tó wà nínú òkùnkùn tó wá ń sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Ẹ gbọ́, bó bá tiẹ̀ mọ nǹkan tó ń ṣe, ṣáwọn tó ń kọjá lọ ṣọ́mọ nǹkan tó ẹ máa gbé ìpolówó ọjà yín bọ̀ wá sí ìkànnì yìí. Ẹ̀yin náà rí bó ṣe mọ́lẹ̀ kedere, ó làpọ́njá, gbogbo ibi náà ló wà. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú nínú ìròyìn tá a kó wá láàárọ̀ yìí, ká má dé ìnà pẹ́nu, nítorí àfọwọ́fọnná kan kò tún gbọdọ̀ dúró wíjọmọ. Lórí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn tako bí wọ́n ṣe yọwọ́ ìrànwọ́ orí epo, ohun aròbóyó kúléwé kò mà kúlégbò níbi ọ̀rọ̀ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe forí ṣánpọ́n, tí ẹgbẹ́ òṣìṣẹ́ sì ń sọ wípé ó bá di ọjọ́ 14 oṣù kẹjọ, àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì alágbára. Bíi wákàtí 24 lẹ́yìn tí ìpàdé láàrin aláṣẹ Bọ́lá Tinubu àti àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ tó wáyé, tí wọ́n sì fẹnu kò sọ́dún lórí ṣíṣẹ́wélé ìfẹ̀hónúhàn èyí tí wọ́n gùn lé ọ̀hún, léyìí tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún fi ń tako Bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò tó wáyé ìyẹn ní alẹ́ ọjọ́ Ọjọ́rú, níbi tí àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ àti aláṣẹ Bọ́lá Tinubu ti jọ jókòó ìjókòó àpérò wípé ọ̀sáwò ìwòrìwòwò ohun abádìjọwò gígùn báyìí ló ń gún, tó yóò sì jẹ́ pé lẹ́yìn èyí òun ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n kéde wípé àwọn ti ṣẹ́wélé ìfẹ̀hónúhàn àti àwọn ìyanṣẹ́lódì èyí tí àwọn pinnu rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún tún bẹ́yìn yọ nígbà tó di Ọjọ́bọ̀ yẹn ní alẹ́, tí wọ́n sì búra láti tẹ̀síwájú wípé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì alágbára jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù kẹjọ, ìyẹn tí àwọn adarí tó bá jẹ́ wípé ìyẹn ìjọba àpapọ̀ tó bá fi lè wọ́ wọn tuurutu lọ sí ilé ẹjọ́ látàrí bí ilé ẹjọ́ ṣe ń fi òfin dè wọ́n wípé wọ́n ń tẹ àṣẹ àti òfin ilé ẹjọ́ mọ́lẹ̀, léyìí tá a mọ̀ sí contempt of court orders. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n ti dúró lórí ìpinnu wọn wípé bí ìjọba àpapọ̀ bí wọ́n bá lè tẹ̀síwájú lórí ẹjọ́ èyí tí àjọ tó ń rí sí ẹ̀ka ètò ìdájọ́ tí wọ́n wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ tuurutu lọ sílé ẹjọ́ o lórí wípé wọ́n ta ti àgẹ̀rẹ̀, wọ́n sì tẹ òfin àti àṣẹ ilé ẹjọ́, wọ́n tẹ̀ ẹ́ lójúmọ́lẹ̀ wípé kí wọ́n má gùn lé ìfẹ̀hónúhàn tàbí ìyanṣẹ́lódì, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí ọ̀gbọ́n tí wọ́n sì tẹ òfin ọ̀hún náà tí wọ́n tẹ̀ mọ́lẹ̀. Èyí ló fà á tí ìjọba àpapọ̀ fi wọ́wọ́ tuurutu lọ sílé ẹjọ́. Wọ́n sì wá sọ pé tí ìjọba àpapọ̀ bá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà tàbí lórí ẹjọ́ ọ̀hún, àwọn náà ò ní tẹ̀tì láti ṣe kínni, àwọn ó tún padà gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún ni. Nígbà tí wọ́n ń dúnkokò ọ̀hún wípé kódà ìyẹn nìkan kọ́, gbogbo àwọn ẹ̀ka òjẹ̀ka tó fi mọ́ ẹgbẹ́ olókoòwò pátá, gbogbo ẹ̀ náà làwọn máa rí wípé irinṣẹ́ kankan kò ṣiṣẹ́ o. Wọ́n ní ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni wípé bí ìjọba bá fi lè kọjá lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì yọwọ́ yọsẹ̀ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi ń kọ́ àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ wípé wọ́n kọ̀ tí ọ̀gbọ́n sí àṣẹ ilé ẹjọ́, wọn ní eléyìí nìkan ló jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro ọ̀hún. Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yẹn, ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Joe Ajaero, òun náà ló kéde ìpinnu yìí lálẹ́ Ọjọ́bọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ti ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ṣe nílùú Àbújá. Ohun àròbóyá ó kú léwé kò kú légbò àdífá fún bí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe sọ wípé ìfọ̀rọ̀wérọ̀ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ ló mà forí ṣọpọ̀n. Bó bá tún di ọjọ́ 14 oṣù kẹjọ tá a wà yìí, àwọn ṣetán láti gùnlé ìyanṣẹ́lódì alágbára. Ẹ̀nàwọ́gán ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún níbẹ̀ ló sòdò sí. Lórí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ nínú ìwé ìròyìn Punch náà la ṣì ń tẹ̀síwájú. Ìjọba àpapọ̀ yóò ṣe ìfilọ́lẹ̀ kò síṣẹ́ kò sówó fún gbogbo àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n sì ń gbé láyìíká ilé ìwòsàn tí wọ́n yanṣẹ́lódì. Ojú òpó ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún gbogbo àwọn gíwá tòun ọ̀gá àgbà iléeṣẹ́ elétò ààbò gbogbo àti àwọn tí wọ́n jẹ́ olùdarí àwọn iléeṣẹ́ elétò àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó fi mọ́ ilé ìwòsàn ìkọ́nilẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó léyìí tó jẹ́ ti ìjọba àpapọ̀ wípé kí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìlànà òfin èyí tó ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó lórí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó tí wọ́n jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ wọ́n sì ń gbé ní àyíká ilé ìwòsàn tí wọ́n ti ń mọṣẹ́ lójú báyìí. Ìjọba àpapọ̀ ló pàṣẹ yìí, ló fi àṣẹ náà léde wípé kí gbogbo àwọn ilé ìwòsàn pátá kí wọ́n tẹ̀lé ìlànà yìí nípa rírí dájú pé wọ́n ní àwọn ìwé àkọsílẹ̀ bí àwọn oníṣègùn òyìnbó náà ṣe ń wáyé, wípé bí wọ́n bá ti ń dé ilé iṣẹ́ ìyẹn ilé ìwòsàn náà, kó máa kọjá lọ síbi ìwé yìí láti máa máàkì rẹ̀ wípé mo wá mi ò wá, kí wọ́n lè mọ àpapọ̀ gbogbo àwọn dókítà èyí tó jẹ́ wípé wọ́n ń wá sẹ́nu iṣẹ́. Lẹ́tà ọ̀hún léyìí tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn ìwé ìròyìn Punch tó tẹ̀ wọ́n lọ́wọ́ bákan náà sọ wípé lọ́jọ́bọ̀ òun náà ni àjọ tó ń rí sí ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Federal Ministry of Health, ni wọ́n kọ àwọn lẹ́tà yìí àti ọ̀rọ̀ ìkìlọ̀ yìí àti àwọn ìgbésẹ̀ yìí ni wọ́n kọ sínú lẹ́tà ọ̀hún tí wọ́n sì fi ṣọwọ́ sáwọn tí wọ́n jẹ́ gíwá àti ọ̀gá àgbà àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àti àwọn olùdarí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba tó fi mọ́ àwọn ilé ìwòsàn ìjọba tó jẹ́ ti ìkẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó tó wà ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Lẹ́tà ọ̀hún tí wọ́n kọ lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún yìí, òun náà ni wọ́n sọ wípé àwọn ìyanṣẹ́lódì aláìtọ́ èyí tó ń wáyé láti ọwọ́ àwọn dókítà tó ń gbé láìka tó sì ń ṣe láìka ilé ìwòsàn òun náà ló fa ìfilọ́lẹ̀ lóge ọgàn kò síṣẹ́ kò sówó léyìí tó jẹ́ pé ìlànà látọwọ́ ìjọba àpapọ̀, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ àwọn tó jẹ́ olùdarí ilé ìwòsàn Tó ń rí sí iṣẹ́ gbogbo láwọn ilé ìwòsàn tó jẹ́ tìjọba àpapọ̀, ìyẹn oníṣègùn òyìnbó Andrew Noah, ló buwọ́lu ìwé ọ̀hún náà ṣàrẹ̀ pé mo buwọ́lu, ẹ sì korúkọ mi tì í, wípé láti àkókò yìí lọ, lórúkọ ìjọba àpapọ̀ tí mo ń gbẹ́nu wọn sọ̀rọ̀, gbogbo àwọn oníṣègùn òyìnbó tó ń bá ti kọ̀ láti wá síbi iṣẹ́, ẹ ṣe ìfilọ́lẹ̀ ìlànà èyí tó máa ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó oṣù níbi àwọn tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó ṣe dáṣẹ́ sílẹ̀. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí náà ló wà láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 èyí tó wáyé kọjá, ṣe rí ètò ìdìbò ọdún yìí gangan, òun ni ètò ìdìbò mẹ́rìírí èyí tí a lè gbóríyìn fún jùlọ wípé ó ṣe dáadáa nínú àkọsílẹ̀ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọ́ tó bẹ́ láti òkè sísàlẹ̀, tó gbórí sókè, tó mira rẹ̀, ó ní bẹ́ẹ̀ báyìí mi mo yinra mi ló dífá fún bí aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ ṣe fi ọ̀rọ̀ tó fi ara wọn ní ìgbà àkọ́kọ́ níbi ìpàdé ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, láti ìgbà tí wọ́n ti fi aláṣẹ sórí ipò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí, léyìí tó jẹ́ wípé ó wá sọ̀rọ̀ ní kíkún lórí àwọn àríwòye tó rí lákòókò ètò ìdìbò yìí tó wáyé tó sọ di aláṣẹ, léyìí tó sọ wípé ètò ìdìbò náà ló wọ́ lọ ní ọ̀rọ̀wọ́rọ̀sẹ̀ àti ní bí ó ṣe jẹ́ alálàáfíà, tó sì jẹ́ pé eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ tó máa wáyé nínú ìtàn ètò ìdìbò tó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu sọ wípé ó dá òun lójú gbangba gbangba wípé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó ní ṣe pẹ̀lú ìjáwé olúborí tí wọ́n fi ń tako ìjáwé olúborí òun tó wà nílé ẹjọ́, òun náà ló jẹ́ pé bó tiẹ̀ sì jẹ́ pé ó wà ńbẹ̀, ó sì ń tẹ̀síwájú, ṣùgbọ́n ṣá òun mọ̀ wípé ó di dandan káwọn ní ìdojúkọ àti àwọn ìpèníjà léyìí tó jẹ́ pé lára ẹ̀ ní èyí tó wà nílé ẹjọ́, ṣùgbọ́n òun lérò wípé eléyìí ní ètò ìdìbò èyí tí wọ́n lè gbóríyìn fún wípé ó ṣe dáadáa jùlọ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nítorí ìdí èyí, bẹ́ẹ̀ bá kí mi, mo kíra mi kú oríire, mo sì kí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kú oríire bákan náà, wípé gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ olóṣèlú àti olóṣèlú tó ń fàyè gba ìjọba àwa ara wa, àwọn tí wọn ò lè farada àbájáde èsì yìí, òun náà ló jẹ́ pé ọ̀tá, àwọn ọ̀tá tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò tó máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, òun ni wọ́n jẹ́ àwọn tí wọ́n tako ìrọ̀wọ́, tí wọ́n tako àbájáde rere nínú ètò ìdìbò, òun ni àwọn wọ̀nyí jẹ́. Ó nítorí ẹ̀ wọn ò tọ́ lẹ́ni tí wọn ò bá yọ ayọ̀ ìṣẹ́gun lórí ètò ìdìbò yìí. Bẹ́ẹ̀ báyìí mi mo yẹra mi o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò tó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìtàn orílẹ̀‐èdè yìí, èyí tó wáyé lọ́dún 2023 la lè sọ wípé ó fakọyọ jùlọ tó ṣe dáadáa. Tinubu ń ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Post. Mo tún kọjá lọ sínú ìròyìn eléyìí tó kàn lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n yọ. Ṣe rí ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí ọmọdé ṣe ń yọ̀ mẹ́yẹ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń yọ̀ mọ́ Tinubu o lórí bó ṣe yọ owó ìrànwọ́ epo kúrò. Ẹgbẹ́ òṣèlú APC náà ló sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Tinubu lójú òpó ìwé ìròyìn Daily Trust. Bẹ́ẹ̀ ti mọ̀ pé àjèjì ló ń kẹ́tà ló dífá fún bí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti sọ fún aláṣẹ Bọ́lá Tinubu wípé àwa àjèjì tá à ń kẹ́tà ló, àwa tó jẹ́ pé a mọ ọ̀mọ̀ràn nínú oyún ìgbín tó wà nínú oyún, òun náà là ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá nínú wọn ń dùn lórí bí aláṣẹ bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò, tí wọ́n sì ní ìgboyà àti ìdánilójú pé ìpinnu tí aláṣẹ gùn lé yìí yóò gbé wa dé èbúté ayọ̀. Tinubu ń ló ti yọ owó ìrànwọ́ orí epo ọ̀hún kúrò àti bó ṣe sọ àwọn pàṣípàrọ̀ wa tó sọ ọ́ di ọ̀kan àti àwọn ìgbésẹ̀ míì tó ṣe kànrìnkànrìn tó gbé ilé ìjọba. Púpọ̀ náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń pohùn réré lórí ìnira tí àwọn ìgbésẹ̀ ọ̀hún tó mú wá látàrí pàápàá bí owó epo bó ṣe gbówó lórí gegege. Ṣùgbọ́n aláṣẹ Bọ́lá Tinubu wá fi dá àwọn ará ìlú lójú pé ìgbà díẹ̀ ni, nítorí ayé tẹ rí kò tọ́ lọ bí ọ̀pá ìbọn, ó ní títa ríro là ń kọlà, bó bá jiná tán yóò dòge ni. Gbogbo ìnira tá à ń kojú yìí fún ìgbà díẹ̀, láìpẹ́ láìjìnà ohun gbogbo yóò sọ̀ wá bọ̀ sí rere. Nígbà tó ń sọ̀rọ̀ ní Ọjọ́bọ̀ Níbi ìpàdé tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì láti àwọn ìgbìmọ̀ ìṣàkóso èyí tó jẹ́ ti aláṣẹ níbi ìpàdé àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó wáyé náà láti rí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyẹn Abdullahi Ganduje, àti ẹni tó jẹ́ aṣòfin àgbà Bashiru Ajibola ni wọ́n ti yàn wọ́n gẹ́gẹ́ bí alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress àti akọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún láti máa délé àti láti dípò àwọn tí wọ́n yàn. Ṣe é kúkú mọ̀ wípé ṣáájú ni wọ́n ti yan adelé èyí tó jẹ́ alága àpapọ̀ yẹn, aṣòfin Abubakar Kyari, ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá yan Ganduje gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lẹ́yìn tí Abdullahi Adamu tó kúrò nípò ọ̀hún àti aṣòfin Iyiola Omiṣore gẹ́gẹ́ bí akọ̀wé tí wọ́n ti kúrò ni wọ́n fi wọ́n yọ àwọn méjèèjì yìí láti rọ́pò wọn. Ṣùgbọ́n o, wọ́n ní iṣẹ́ rí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níṣe ni wọ́n ń dunnú tí wọ́n ń jó tìlù tìfọn látàrí ìgbésẹ̀ tí Tinubu gbé yìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló ń sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Tinubu. Mo tún kọjá lọ báyìí sójú òpó ìwé ìròyìn Punch. Ṣe é rántí aláṣẹ? Ẹ mọ̀ pé aláṣẹ ní aya aláṣẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu nọ́mà ti ṣàbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀ sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn aláṣẹ àná lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Buhari, nígbà tó wà nílùú Daura lásìkò yìí. Ẹni tó jẹ́ aya aláṣẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu, lọ́jọ́bọ̀ náà ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn aláṣẹ àná lórílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ní ìlú rẹ̀, ìyẹn nílùú Daura nípínlẹ̀ Katsina. Arábìnrin Tinubu òun náà ló jẹ́ pé òun nìkan kọ́ ni ó dá lọ láti lọ́ọ́ ṣe àbẹ̀wò náà sọ́dọ̀ Buhari. Lára àwọn tí wọ́n jọ lọ òun náà láti rí aya igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Nana Shettima, ní àwọn méjèèjì ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí láti dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀ fún ipa àti àtìlẹ́yìn gẹ́gẹ́ bí bàbá rere tó kó nínú ìṣèjọba aláṣẹ Bọ́lá Tinubu. Olùdámọ̀ràn pàtàkì sí obìnrin àkọ́kọ́, ìyẹn aya aláṣẹ, lórí ìròyìn àti ìpolongo, Bùsọ́lá Kúkọ̀yí ló ṣípayé èyí nínú àtẹ̀jáde léyìí tó fi síta tó sì buwọ́lù lọ́jọ́bọ̀, léyìí tó fi àkórí rẹ̀ sí wípé aya aláṣẹ ṣe àbẹ̀wò sọ́dọ̀ aláṣẹ àná, ìyẹn Muhammadu Buhari. Kúkọ̀yí ṣípayé ọ̀rọ̀ yìí wípé arábìnrin Tinubu òun náà ló gbàdúrà fún Buhari fún ẹ̀mí gígùn, ìlera pípé àti àlàáfíà. Bákan náà ló tún béèrè fún àtìlẹ́yìn rẹ̀ tó lóòrìn fún ọkọ rẹ̀, àti wípé ó ní ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tìlé o, ẹnìkan ò lè dágbó ṣe, ló fi wá di wípé ó rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ àná ọ̀hún láti ṣe àtìlẹ́yìn tó lóòrìn fún ìṣàkóso èyí tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n ń darí ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kórílẹ̀‐èdè yìí kó lè túbọ̀ dàgbà sí i. Kì í ṣe wípé bá a bá wá sọ pé a yọ̀ǹda àgbò ká wá yọ̀ǹda ètò kùtù, irọ́ o, ẹ a sì lè rókùn fi ṣe nǹkan míì lọ́jọ́ míì. Ẹ wò ó, lójú òpó ìwé ìròyìn Punch, aya aláṣẹ orílẹ̀-èdè yìí Olúrẹ̀mí Tinubu ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ aláṣẹ àná, ìyẹn Buhari, nílùú Daura. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí ló wà. Ẹ jẹ́ a sáré ṣírapá ká lọ sókè lọ́n, tá a bá padà dé, ìròyìn ọ̀hún sì kúnlẹ̀ falafala ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Ẹ kú kalẹ̀.
Gbogbo alẹ́ tó bá fẹ́ wọ ṣàgbàmù ló House of Ziana. House of Ziana, the name I know when we talk of top notch lówó Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfume, nǹkan tóbìnrin àsìkò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi ó mú gbogbo ẹ̀yìn ẹ̀gbọ́n tẹ wá nílò àti àbáyà of Zion, gbogbo ẹ̀rà wà ní 50 Go Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta, lórí in 6 886 1. House of Ìtajà tá a tọ́ tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those science that is not case at all. Without stress, secure your view. Do you want permanent places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Volume for us. Let and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah Service, Central Mosque, Sholanke Street, Abeokuta, 7309 or 400. Stop wasting money. Talk to Tausaf Travels.
Ìpadàbọ̀ wa rèé láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ má gbàgbé wípé ìròyìn ojú ń tó lẹ́ní àǹfààní láti máa gbọ́ ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Ó yẹ ẹ jẹ́ a tún máa máwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan báyìí. Lórí bí wọ́n ṣe ń yan àwọn alákòóso sípò, wọ́n ní ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá a dákẹ́, ò sí ń bẹ̀ oníbò lọ́ọ́ ṣe pin lọ́dífá fún ẹgbẹ́ Miyetti Allah bí wọ́n ṣe pariwo tọ̀tọ̀tọ̀ wípé ọwọ́ tó bá dunni a kì í fi sábẹ́ aṣọ o. Ẹ má jọ̀wọ́ wa sílẹ̀, ẹ má pa wá tì, ẹ má gbàgbé wa, àwa náà ṣàtìlẹ́yìn fún yín o, tẹ́ ẹ sì jáwé olúborí. Nínú bẹ́ẹ̀ ṣe jáwé olúborí, àwa náà ní ìtàn tá a kọ níbẹ̀. Ẹgbẹ́ Miyetti Allah ló ń sọ bẹ́ẹ̀ fún Tinubu. Ojú òpó ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló wà láàárọ̀ yìí. Bí aláṣẹ Bọ́lá Tinubu ṣe ń ṣe gbogbo ètò láti parí ṣíṣe àwọn nǹkan èyí tó ní í ṣe pẹ̀lú mímú àwọn tí wọn yóò bá ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, lára èyí tí a ti rí àwọn alákòóso ní bó ṣe ń ṣe ìṣíkejì orúkọ àwọn tí wọn yóò bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso ọ̀hún náà tó sì ń tẹ́ pẹpẹ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilé wa. Ẹgbẹ́ Miyetti Allah, ìyẹn ẹgbẹ́ àwọn tí wọ́n ń sin màálù lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Miyetti Allah MACBAN, ni wọ́n ti ké sí aláṣẹ Tinubu láti rí i dájú pé bó tiẹ̀ jẹ́ pé ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, kan fi ọmọ ẹgbẹ́ àwọn kan náà sípò gẹ́gẹ́ bí ẹni tí yóò bá aláṣẹ ṣiṣẹ́, ìyẹn nínú àkọsílẹ̀ èyí tí yóò jẹ́ àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso pẹ̀lú aláṣẹ Bọ́lá Tinubu. Ní bó ṣe jẹ́ pé wọ́n ti ń digbá dagbọ̀n láti máa fi ojú àwọn wọ̀nyẹn láti máa ṣe ìbúra fún wọn lẹ́yìn ìjẹ́rìísí. Ẹgbẹ́ ọ̀hún sọ wípé ó ti di dandan gbọ̀n káwọn pè ìpè yìí, nítorí ẹni bá dákẹ́ ni ó di dandan kíta rẹ̀ ẹ̀ bá dákẹ́, wípé lórí gbogbo ìdá àdúrà táwọn ti gbà, ìdá èyí tó tó 85 òun náà ló jẹ́ pé ó wáyé, nítorí púpọ̀ nínú àwọn ètò ìdìbò tó wáyé, ìdá 85 òun náà ló jẹ́ pé ó wáyé láti apá ọ̀dọ̀ àwọn, léyìí tó ṣokùnfà bí Tinubu bó ṣe jáwé olúborí nínú ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Bákan náà ló ké sí àwọn adarí ní ẹkùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí wípé kí wọ́n fi ti àwọn Miyetti Allah, kí wọ́n tiẹ̀ ṣàánú wọn. Wọ́n pàrọwà yìí nígbà tó ń sọ̀rọ̀ tó jẹ́ adarí àwọn ẹgbẹ́ ọ̀hún ní gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, ìyẹn Gidado Sidiki, òun náà ló sọ eléyìí pẹ̀lú àwọn oníròyìn nílùú Ọ̀ká lọ́jọ́rú nígbà tó ń sọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí. Gẹ́gẹ́ bí Sídìkì ṣe sọ, ó ní àwa náà ń pè fún wípé kí aláṣẹ Bọ́lá Tinubu kí wọ́n tiẹ̀ mú ọ̀kan lára wa kí wọ́n fi sípò gẹ́gẹ́ bí alákòóso láti wà nínú àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso aláṣẹ, lórí wípé àwa gan pàápàá ṣèbí ìtorí ìrègùn la ṣe ń ṣoore, àwa náà ṣà lọ́wọ́ nínú bí aláṣẹ ṣe dé orí ipò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí. Ó ní àwa béèrè nǹkan méjì tàbí mẹ́ta lọ́wọ́ wọn, ṣùgbọ́n Àwa nǹkan tá à ń béèrè òun náà ni pé kí ìjọba kí wọ́n mú ẹnìkan nínú wa láti fi sínú àkóso èyí tó jẹ́ ti aláṣẹ, kóun náà lè darapọ̀ mọ́ àwọn ọmọ ikọ̀ aláṣẹ nínú ìṣàkóso wọn. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn, ojú òpó ìwé ìròyìn Guardian ló wà lórí bí wọ́n ṣe ń yan àwọn alákòóso sípò. Àwọn ẹgbẹ́ Miyetti Allah náà ti pariwo sókè o wípé ẹ má jọ̀wọ́ wà, kódà ẹ má pa wá tì bí aṣọ àkísà, ẹ mú lọ́kàn nínú wa nítorí àwa náà ṣàtìlẹ́yìn nínú bí aláṣẹ bí wọ́n ṣe jáwé olúborí. Ojú òpó ìwé ìròyìn Guardian ni eléyìí wà. Wọ́n ní àríró eléyìí rí àfi ń dẹ́rùbọ̀ lọ́rọ̀ ni bí gómìnà ìpínlẹ̀ Adamawa bó ṣe yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìròyìn tó yàn wọ́n àwọn tó 47. Ojú òpó ìwé ìròyìn Daily Trust lélẹ́yìí wà. Gómìnà Ahmadu Fintiri ti ìpínlẹ̀ Adamawa ló ti kéde wípé òun ti yan àwọn 47, 47, gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ètò ìròyìn, media aides. Nígbà tó ń kéde èyí lójú òpó abẹ́yẹfò rẹ̀, ìyẹn ní Ọjọ́bọ̀, nírọ̀lẹ́ Ọjọ́bọ̀, gómìnà náà fi ìgboyà rẹ̀ wọ̀n wípé àwọn ikọ̀ tóun yàn yìí, wọn yóò ṣiṣẹ́ takuntakun láti sin àwọn èèyàn dójú àmì, láti rí wípé ìsìnrú àwọn èèyàn gan òun náà ló jẹ wọ́n lógún. Àtẹ̀jáde ọ̀hún ló kà wípé èyí ló jẹ́ pé ìgbésẹ̀ tí inú mi dùn sí gidigidi. Inú mi dùn láti kéde fún yín wípé mo yan àwọn kọ̀ọ̀kan láti wà nínú ikọ̀ kí wọ́n sì ṣe àgbékalẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ èyí tí ó máa rí sí ètò ìròyìn nínú ìṣàkóso mi, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Adamawa Fintiri ló sọ bẹ́ẹ̀. Báyìí ni máa ṣe nǹkan mi kò yí padà, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló ṣe mọ̀ọ́mọ̀ kọ́lé ẹ̀ lóní gogoro ló dífá fún bí gómìnà ìpínlẹ̀ Adamawa, ìyẹn Ahmadu Fintiri, bó ṣe yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ 47 gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ètò ìròyìn. Á ó wá ṣe mí láàánú kémi náà sí nípínlẹ̀ Adamawa, bóyá mi ì bá ti wà nínú àwọn tó mú. Ó dáa, nítorí àkókò wa tó ti lọ lọ́pọ̀lọpọ̀, ẹ jẹ́ á mú eléyìí náà ká fi ṣe èjì tó kángun sí ìkẹta tó kẹta ló ń. Òun náà ni pé ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ wípé ẹ̀yin awakọ̀ tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú tó wà nílùú Àbújá, ó tó gẹ́ alùbàtà kan kèé dárin, ẹ sì lọ bá lẹ́jọ́kọ̀ọ́ ná. Nínú ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Ẹgbẹ́ àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, FAAN, ni wọ́n ti sọ wípé wọ́n ti fòfin de àwọn tí wọ́n jẹ́ awakọ̀ láwọn pápákọ̀ òfurufú, ìyẹn awakọ̀ akérò, ìyẹn tí wọ́n fi ọkọ̀ wọn tí wọ́n fi ń ṣiṣẹ́ ní àwọn pápákọ̀ òfurufú, pàápàá èyí tó jẹ́ ti Nnamdi Azikiwe, ìyẹn pápákọ̀ òfurufú tó jẹ́ ti àgbáyé nílùú Àbújá, tí wọ́n sì ní kinní ọ̀hún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lóge ọgàn ni. Ìdádúró ọ̀hún ni wọ́n ní ó wáyé látàrí bí wàhálà ṣe ń wáyé láti ọ̀dọ̀ àwọn igun kọ̀ọ̀kan tó jẹ́ lára àwọn tí wọ́n ń gbé ọkọ̀ sílẹ̀ láti máa fi gbèrò tí wọ́n ń ṣiṣẹ́ nínú pápákọ̀ òfurufú náà. Wọ́n ní nítorí ìdí èyí, gbogbo àwọn ọ̀rọ̀ yìí àti wàhálà pẹ̀lú làkàdí ọ̀hún ló ti ń ṣokùnfà àwọn iṣẹ́ àti ètò gbogbo tí àwọn tí wọ́n jẹ́ awakọ̀ tí wọ́n fi ń kó èrò léyìí tí wọ́n lò ó fún kíkó àwọn tí wọ́n bá dé láti ilẹ̀ òkèèrè ló ti bẹ̀rẹ̀ sí máa fa awuyewuye. Ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka ìkànsíra ẹni àti ọ̀rọ̀ aráàlú pẹ̀lú ìdáàbòbò ẹ̀tọ́ olùrajà ní àjọ ọ̀hún, Abdullahi Yakubu Funtua, ló sọ èyí jáde nínú àtẹ̀jáde ọ̀hún. Ó rọ gbogbo àwọn tí wọ́n lo ojú pápákọ̀ òfurufú náà wípé kí wọ́n wá ọ̀nà míì láti máa fi kúrò ní pápákọ̀ òfurufú, pàápàá àwọn tí wọ́n bá ń dé pé ẹ fẹ́ wọkọ̀ tàbí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ nínú pápákọ̀ òfurufú náà tí wọ́n nílò láti máa lo ìgbòkègbodò ọkọ̀ èyí tí kò jẹ́ pé èyí tó máa sanwó fún, kí wọ́n wá ọ̀nà míì o, nítorí wọ́n ti dá àwọn tí wọ́n jẹ́ ọlọ́kọ̀ èrò tí wọ́n ń ṣiṣẹ́ nínú pápákọ̀ òfurufú náà dúró nítorí wàhálà èyí tó bẹ́ sílẹ̀. Àtẹ̀jáde ọ̀hún náà ló jẹ́ pé wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní àná tí wọ́n ti fi síta, òun náà ni òfin ọ̀hún tó ti bẹ̀rẹ̀. Wọ́n wá ní ní báyìí o, gbogbo àwọn tí wọ́n lo pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tó jẹ́ ti àgbáyé nílùú Àbújá, òun náà ló jẹ́ pé kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n sì fi ìdénú láti wá ọ̀nà míì àtọ̀ kí wọ́n lè máa lọ. Ó dáa, láti ìpínlẹ̀ Zamfara, lójú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí, àwọn ọmọ obìnrin tí wọ́n jí gbé ni wọ́n ja àjàbọ́ Lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n ti wà ní àhámọ́, ìyẹn ìgbèkùn àwọn ajínigbé náà, fún oṣù 7 gbáko. Àwọn ọmọbìnrin mẹ́rin táwọn ikọ̀ dàlúrú tí wọ́n jí gbé ní oṣù kínní ọdún tá a wà yìí ní Kaura Namoda, ìyẹn Birnin Magaji, ní òpópónà Birnin Magaji ní ìpínlẹ̀ Zamfara, òun ni wọ́n ti gba ìtúsílẹ̀ tí wọ́n já àjàbọ́ lẹ́yìn tí wọ́n ti lo oṣù 7 ní ìgbèkùn àwọn ajínigbé ọ̀hún. Ṣùgbọ́n ohun tí kò tí ì wá wọ̀n kedere títí di àkókò tí ìròyìn yìí jáde òun náà ni wípé bóyá wọ́n san owó ìtúsílẹ̀ àbí wọn ò san owó ìtúsílẹ̀. Nígbà tí àtẹ̀jáde èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Zamfara, ìyẹn Sulaiman Idris, ó sọ pé àwọn ọmọbìnrin ọ̀hún ni wọ́n já àjàbọ́ nípasẹ̀ ìjígìrì àti ìlọ́wọ́sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ náà, tí ó sì fi orúkọ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún léta gẹ́gẹ́ bí Jamila Isa, Aisha Isa, Umurukhairi Musa àti Umurukhairi Umaru, tó jẹ́ àwọn yìí méjì nínú wọn láti ìdílé kan náà àti méjì míì nínú wọn ìdílé kan náà. Àwọn ọmọbìnrin mẹ́rin ọ̀hún ni wọ́n kó wá sílùú Gusau tí í ṣolúlu ìpínlẹ̀ Zamfara, nígbà tí àwọn tí wọ́n jẹ́ òṣèlétò ààbò abẹ́lé ní ìpínlẹ̀ ọ̀hún, SSS, ni wọ́n kó wọn wá sílé ìjọba, tí wọ́n sì sọ wípé kí wọ́n fi ọkàn balẹ̀ lẹ́yìn tí wọ́n ti rí fọ́nrán ọ̀hún tó ṣe àfihàn bí àwọn ọmọ náà bí wọ́n ṣe ń rawọ́ rasẹ̀ nínú ìgbèkùn tó wà, ìyẹn ìgbèkùn àwọn ajínigbé, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn mọ̀lẹ́bí wọn àti ìjọba láti wá dòòlà wọn. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn, inú wa dùn láti sọ fún yín pé àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n ti ja àjàbọ́ tí wọ́n sì ti wà ní ìpínlẹ̀ Zamfara báyìí. Ẹ wò, ẹ jẹ́ máa fi eléyìí ká máa fi ṣe àjàlọ àrùngbè orin orò lórí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé ó ṣe pàtàkì kẹ́ ẹ máa bá wa pín kókálé kókáko gbogbo àwọn ojú òpó lójú òpó ìkànnì ayélujára pátá la fi ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ bá kọjá lọ sójú òpó YouTube yín, àwa ń bẹ̀, Aliyamoye TV ní lójú òpó YouTube. Lórí Twitter bákan náà, @iyamoye_tv, òun náà ńlá wà. Bó sì jẹ́ pé ẹ̀yin fẹ́ kàn sí wa lórí ìtọ̀nà ayélujára ni, ẹ lè tẹ̀lé wa lójú òpó www.aliyamoyetvradio.com. Ẹ máa ní àǹfààní láti rí wa ní kíkún níbẹ̀. Ṣe wá rí pápánbárí rẹ̀ ní tójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kó kalẹ̀ kó kako. Ẹ fi àwọn ojú ìwòye yín ṣọwọ́. Bẹ́ẹ̀ bá ní àwọn àkíyèsí tẹ́ fẹ́ fi tó wa létí àti ibi tá a bá kù sí, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Gbogbo ẹ̀ náà la máa ní àǹfààní láti rí. Ẹ ṣé o. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kọ́ mi, Ṣàgá Òkú màsí ní mí, ọmọ àhírí owó. Ìpàdé wa wọ̀ bí òjòrò, ó dàbọ̀.